Gbogbo wa kọ́ la máa lówó láyè, àwọn kan máa ní, àwọn kan ò sì ní ní, ṣùgbọ́n gbogbo wa pátá la máa kú. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run, orí ajẹ́njẹ́ tán kó máa bá ẹnìkọ̀ọ̀kan wa gbé. Ọlọ́run bọ́ba àlékẹ́ ọlá ń sọ ní Al-Qur'an wípé alhaakumut takathur, ìfẹ́ owó, ìfẹ́ ẹ̀pò, ìfẹ́ àgbéga, ó ti jẹ́ kẹ́ ẹ gbàgbé àlùkìyámọ̀ yín. Àwọn ọ̀dọ́ nú yín, wọn ò fẹ́ ṣiṣẹ́, wọn ò fẹ́ ṣe wàhálà, wọn ò fẹ́ kàwé, wọ́n sì fẹ́ déèyàn gíga láwùjọ. Àwọn àgbàlagbà nú yín náà, àwọn náà ò fẹ́ dààmú, wọn ò fẹ́ ṣe wàhálà, àwọn náà fẹ́ déèyàn gíga láwùjọ. Gbogbo yín wá ń kígbe owó, owó, owó. Ẹ ti wá wà desperate débi pé kò sọ́nà tẹ́lẹ̀ gbà láti fi wá owó yìí. Ẹni tí ó jalè, ẹni tí ó ṣe 419, ẹni tí ó ṣe yahoo, ẹni tí ó ṣe wònàbì, ẹni tí ó ṣoògùn owó lórí pé a fẹ́ lówó. Àwọn àfáà náà, ẹ̀yin náà ò dúró ti Ọlọ́run bá mọ́. Ọṣẹ bìzàbìzà, ọṣẹ cash out ló kù tẹ́ ń ṣe fún àwọn ọmọ yahoo. Ọlọ́run bá ọba àlekíọ́lá ní kàlá sawfa ta'lamun, ẹ̀ ń bọ̀ wá mọ̀. Nígbà wo ni tí kú bá pa ojú yín dé, tí wọ́n bá gbé yín sùn sáré, tẹ́ wo wájú, tẹ́ wẹ̀yìn, tẹ́ wọ̀tún, tẹ́ wòsì, tẹ́ rí pé gbogbo ohun tẹ́ kó jọ ńlé ayé lọ́nà ìrú, lọ́nà àìtọ́, ó ti padà di tẹni ẹlẹ́ni. Àwọn tí wọ́n mọ bẹ́ẹ̀ ṣe kó jọ, àwọn ní wọ́n padà máa ná nígbà tí ẹ bá lọ tán, tẹ́yìn sì ń bẹ́nu sáré, tẹ́ ẹ máa jìyà gbére. Nígbà yẹn lẹ́ẹ̀tọ́ mọ ohun tẹ́ ẹ wọ̀n, nígbà yẹn lẹ́ẹ̀tọ́ mọ ohun tẹ́ ẹ kó sí. Torí ẹ̀ ló ṣe já sí pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń wáwó lọ́nà tí ò tọ́, ohun tí ó yẹ kẹ́ ẹ lọ fi sórí ẹ̀mí ni wípé gbogbo wa kọ́ la máa lówó láyè, àwọn kan máa ní, àwọn kan ò sì ní ní, ṣùgbọ́n gbogbo wa pátá la máa kú, gbogbo wa pátá la máa wọnú sáré, gbogbo wa la sì máa dúró níwájú Ọlọ́run bá la máa ṣe ìṣirò ohun tá a gbélé ayé ṣe. Kò sì sí bẹ́ẹ̀ ṣe lè ní ẹ dààmú, ẹ ṣe wàhálà, ẹ lówó yìí, ẹ lè lówó tó Kọ́rùn. Kọ́rùn náà àtòun àtòwò ẹ̀ àwọn dà lónìí. Kò sí bẹ́ẹ̀ ṣe lè ní ẹ dààmú tó, ẹ nípò, ẹ lè nípò tó Fìràhùn àti Fìràhùn àti ipò rẹ̀ àwọn dà lónìí. Tọwọ́ wa tó ká lọ mójútó ohun tọ́lọ́run ní ká ṣe láyé, torí pé òun ni ó wúlò fún wa ní sáré àti lọ́jọ́ gbéǹde al-qiyamah. Hadha wassalamu.